Àdàsìkò yìí, ọba tó ní wá tó lẹ̀mí wa, a tún wà pẹ̀lú bàbá wa, Bàbá Solution, bàbá wa Ọlábánjí Thomas Àfọlábí, olórí ìjọ àti àdúrà ìjọ New Arts and Annex tó wà ní Adégbènrò ní ìlú Èkó. Bàbá, ẹ bá súre fún gbogbo àwọn olólùfẹ́ wa tó wà kárí ayé.
Ọlọ́run tó ní gbogbo agbára, gbogbo ọkàn tó ń wò mí, gbogbo ojú tó ń rí mi àti àwọn etí tó ń gbọ́ mi, ẹ gbọ́ ìròyìn ayọ̀ yóò farahàn láyé yín.
Àmín.
Àwọn ìyanu mọ́ni gbàgbé èyí tó yẹ kó ti ṣẹlẹ̀ nínú ayé yín lọ́jọ́ tó ti pẹ́, ọwọ́ tó dá dúró, ọwọ́ yẹn ó gbẹ dànù.
Àmín.
Mo gbàdúrà gẹ́gẹ́ bí program, bí topic ọdún yìí, Ọlọ́run tó fi iná àti àrá dáhùn á la ọ̀nà yín kọjá pẹ̀lú ọwọ́ iná àti àrá.
Àmín.
Lérí ayọ̀ àṣẹ fún yín.
Àmín.
Ẹ ó dẹ̀ ṣe rere o.
Àmín.
Adẹ̀kú ìmúra ọdún iléyá yóò dára fún wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Bàbá, níta ẹgbẹ́ wò ní sáà tá a wà náà ni ohun tó ń fa ìjákulẹ̀ nínú ayé ẹ̀dá.
Ah, ọpẹ́ ni fún Ọlọ́run. Ohun tó máa ń fa ìjákulẹ̀ nínú ayé ẹ̀dá, ọ̀nà àkọ́kọ́ ni àìgbọràn.
Etí kunkun.
Etí kunkun, ìjọra ẹni lójú, torí pé wọ́n máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ẹlòmíràn, wòlíì lè sọ fún ẹlòmíràn, òun fúnra rẹ̀ Ọlọ́run á sọ fún alálàá á rí. Wọ́n á sọ fún wípé àwọn nǹkan báyìí ni kó o má ṣe, nǹkan báyìí ni kó o má ṣe. Tí èèyàn bá dẹ̀ ti lè jẹ èèwọ̀ ògo, ìjákulẹ̀ máa farahàn lórí ìrìn àjò ẹ̀.
Ẹni bá ti jèwọ̀ ògo, ìjákulẹ̀ ó fara hàn ní ayé ẹ̀.
Ẹni bá ti jẹ èèwọ̀ ògo, Ìjákulẹ̀ ó farahàn nínú ayé ẹ̀. Àwọn nǹkan tó máa ń fà á nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn tó jẹ́ pé kò yẹ kó da àyà rẹ̀ dé obìnrin méjì, á dàyà dé obìnrin 10 gan. Ògo tó yẹ kó farahàn nínú ayé ẹ̀ á wá lọ sílẹ̀. Ẹlòmíràn wà, ó kan tó sọ fún mi pé irú ọbẹ̀ báyìí ló gbọ́dọ̀ jẹ. Pé àwọn sọ fún pé o gbọ́dọ̀ jẹ ọbẹ̀ tí wọ́n fi àsán epo pupa ṣe, wọ́n mix ẹ̀ pẹ̀lú òróró, ó wà bẹ́ẹ̀. Ẹlòmíràn wà, wọ́n lè sọ fún wípé ókè o, irú aṣọ báyìí ló gbọ́dọ̀ máa wọ̀. Láti bẹ̀ yẹn, tí èèyàn bá ṣe nǹkan kékeré yẹn, a máa ba ìrìn àjò ògo jẹ́. Lórúkọ Jésù, ìrìn àjò ògo wa kò ní bàjẹ́.
Àmín.
Lọ́rọ̀ á yà wá lẹ́nu.
Àmín, àmín. Bàbá, ètò tó ń tẹ́ máa ń ṣe ní gbogbo ìgbà, àfẹ́kẹ́ nàlàyé yẹn fáwọn èèyàn, káwọn èèyàn lè jàǹfààní, kó má jẹ́ àwọn ará Èkó nìkan, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ.
Bẹ́ẹ̀ ni sà. Ètò tí a máa ń ṣe ní gbogbo ìgbà, nínú rẹ̀ lèyí tá a wà nínú ẹ̀ yìí, tá a pè ní ìrìn àjò 40 ọjọ́, 40 days. Topic tọdún yìí ló sọ fún wa wípé Ọlọ́run tó ń fi iná àti àrá yìn. A mú ọ̀rọ̀ yẹn nínú ìwé Genesis 19, bí Ọlọ́run ṣe lọ fi Sódómù àti Gòmórà, ó sì lọ rọ̀jò iná síbẹ̀ nítorí àìgbọ́rọ̀ wọn. So ibẹ̀ láti mú topic yẹn. A máa ń ṣe program yẹn ní ọdọọdún. Pàápàá ìrìn àjò yìí ò dédé wá sáyé. Nígbà tí mo ń ìrìn àjò yẹn kan màmá tó bí mi lọ́mọ. Nígbà tí mo ń ṣe prayer tí iṣẹ́ ìránṣẹ́ bẹ̀rẹ̀, Ọlọ́run sọ fún mi pé ká máa ṣe àdúrà 40 ọjọ́ lọ́dọọdún. Nínú ẹ̀ ni wọ́n ti sọ story fún mi pé, ǹjẹ́ o mọ̀ pé nígbà tá a fẹ́ bí ẹ tó wá sáyé, ó tún padà, ó lè jáde láti bí ó ṣe yẹ kán bí ọmọ, ṣùgbọ́n lẹ́yìn 40 days la tó bí ẹ bí ẹ ń bí ọmọ. Ìgbà yìí ni ògo Ọlọ́run tó bẹ̀rẹ̀ sí ní farahàn. Wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé tí kì í bá ṣe pé ọpẹ́lọpẹ́ àdúrà lákòókò yẹn náà, bóyá ọ̀tọ̀ ni tí ì bá ṣẹlẹ̀. So èyí ló mú kí ìrìn àjò yìí máa wáyé. Ìyẹn bẹ́ẹ̀. Láàárín ọ̀sẹ̀, ọjọ́ Tuesday la máa ń ṣe sílò wa ní déédéé aago 10 sí aago 12 ọ̀sán. Ní ọjọ́ Thursday la máa ń ṣèpàdé orí òkè. Ó dẹ̀ máa ń lágbára gan. Ìpàdé orí òkè yẹn náà máa ń bẹ̀rẹ̀ láago 10, à ń parí ní aago 1 ọ̀sán. So bí àwọn ìrìn àjò yẹn ṣe lọ nìyẹn. Eléyìí tá a máa ń ṣe lóṣooṣù, every 15 of the month la máa ń ṣe solution night. A máa ń ṣe solution night. Ìyẹn náà máa ń jẹ́ ìṣọ́ òru látago 12 òru títí di bí aago 3 ìdájí la máa ń ṣe. Àwa ní ìpàdé alágbára kan tá a máa ń ṣe lórí òkè Rágbìjí Oníyọ̀.
Lọ́ndà àwọn movement. So a máa ń ṣe ìpàdé alágbára kan bẹ̀. A pe orúkọ ìpàdé yẹn náà ní Sọmi ní Orúkọ Tuntun. Àwọn èèyàn máa ń jẹ àǹfààní bẹ̀ púpọ̀ púpọ̀. Àwọn kan máa ń rí mi lórí Facebook, àwọn kan máa ń rí mi lórí TikTok. Àwọn èèyàn tí ẹ máa ń wá sínú ìpàdé yẹn tí wọ́n bá ti lè mọ àkókò tá a fẹ́ bẹ̀rẹ̀ yẹn. So àwọn àkókò tá a máa ń ṣe àwọn ìpàdé àdúrà nìyẹn. Ọlọ́run dẹ̀ rìn kọjá. Whatever ìṣòro tó wù tẹ́ ẹ ní, àwọn ohun tó wù tẹ́ ẹ ń là kọjá, ẹ̀yin náà ẹ wá, Ọlọ́run máa dá sí, ó dẹ̀ máa gbọ́ tiwa. So ọjọ́ ọ̀sẹ̀ kẹta nínú oṣù la máa ń ṣe, ọ̀sẹ̀ kẹta, Wednesday kẹta nínú oṣù la máa ń ṣe ìpàdé alágbára yẹn. Òun wá sọjọ́ yẹn nìkan o, ó máa wá jẹ́ Wednesday, Thursday, Friday. So ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn la máa fi ṣe, la máa fi bá Ọlọ́run pàdé, kí Ọlọ́run kó mú lè rí ẹ̀ṣẹ̀.
Àmín, àmín. Bàbá, ká padà lórí ẹ̀kúnkú ọ̀rọ̀ tí a mú ìyẹn, ìjákulẹ̀. Ẹni bá wá ń rí ìjákulẹ̀, ẹ ti sọ àwọn nǹkan tó máa ń jẹ́ kí èèyàn rí ìjákulẹ̀. Ẹni tó bá wá ń rí ìjákulẹ̀ ní ayé ẹ̀, àwọn ìgbésẹ̀ wo ló máa gbé tí ayé rẹ̀ á fi padà sí dáadáa tó yẹ kó wà?
Ìgbésẹ̀ tó ń téèyàn lè gbé tó lè mú kéèyàn kúrò nínú ìjákulẹ̀ náà ni pé kó gbàdúrà. Bíbélì sọ fún wa wípé bí kò sí nípa àwẹ̀ àti àdúrà, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kò lè ṣẹlẹ̀. Irú ìpàdé àdúrà tá à ń ṣe yìí, àwẹ̀ àtàdúrà làwọn náà fi ṣe fún odidi 40 ọjọ́ yẹn pẹ̀lú ìṣọ́ òru alágbára. Nípa ṣíṣe bẹ́ẹ̀, Ọlọ́run fúnra rẹ̀ lè bá ẹlòmíì sọ̀rọ̀ níbi tó ti gbàwẹ̀ tó gbàdúrà yẹn pé ibi tó ti ní ìjákulẹ̀ ní, òun náà lè sáré á change kúrò ńbẹ̀. Ṣùgbọ́n ẹni tí ò bá change kúrò, ó máa ń fa ogun ayérayé.
Ogun ayé ò ní borí wa, Ọlọ́run á sọ wa lọ́wọ́ ogun ìjákulẹ̀. Àbáká tó máa lọ, ẹ bá sọ fún ọ̀nà táwọn èèyàn lè pè yín fún ẹni bá pè yín fẹ́ bí àdúrà, tó fẹ́ pè yín fún ogun tó ń jà á, pàápàá ẹni tó fẹ́ máa wá sí inú ìjọ yìí láti wá máa jọ́sìn, nọ́mbà wọn lè pè yín sí sà?
Bí ẹnikẹ́ni bá fẹ́ wá sínú ìjọ yìí, in fact, inú wa dùn láti máa gba àwọn àlejò púpọ̀. Nọ́mbà àkọ́kọ́ tán lè pè mí sí ní 08029436566. Nọ́mbà kejì, 07069785144.
Ẹ bá pè lẹ́ẹ̀kan sí.
07069785144.
Táwọn èèyàn fẹ́ pàdé lórí TikTok, ibo báwọn náà ti lè pàdé yín, orúkọ wò lẹ́yìn nínú rẹ̀?
Anybody tó bá fẹ́ rí mi lórí TikTok, tẹ́ bá ti lọ wo Baba Solution, aka Solution, ẹ máa rí picture wa.
Á rẹ̀ máa rí gbogbo nǹkan tí wọ́n à ń ṣe nínú ìjọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Pátá ló máa rí bẹ́ẹ̀. Adúpẹ́ fún bàbá wa Wòlíì Thomas Àfọlábí Ọlábánjí, olùdásílẹ̀ ìjọ New Art Annex tó wà ní nọ́mbà 22 Adégbénró Street ní ìtòsí Mọ́sálásí Road ní ìpínlẹ̀ Èkó bí. Ẹ pè wọ́n fún ẹ̀bẹ̀ àdúrà, ìtọ́sọ́nà, bóyá ìrìnàjò rẹ o rí pé kò rí bó kò lọ bó ṣe fẹ́, bí o wà ní òyìnbó ní ìwé ìgbélú ní ti àbí ibùjókòó ọkọ, ẹ pè wọ́n. Mo nígbà wípé tiẹ̀ náà kò ní ṣòro ṣe ní iwájú Ọlọ́run. Ẹ ṣé o, ó dàbọ̀.